See you again, you know.
Same here.
And you, of course, you look so pretty.
Thank you.
Oh, fine tó ìgbà tó wà school.
Ah, kí lẹ mean?
No, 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 no. No, oh, pretty, of course. You've always been a very pretty lady, but kò tó ìgbà tó wà school.
Yeah, thanks so much. Ẹ wá change rárá. But ẹ kàn glow, you know the glow is blinding.
Ṣé, ṣé, yeah. Yeah, thank you so much. Same here, same here, same here. Wow, àwọn ọ̀rẹ́ ẹ̀ ń kọ́ Bólú àti Fíyìn, yeah.
Ẹ tún rántí wọn.
Oh, of course.
Ah, oh my God, wọ́n wà. Gbogbo wa sì jọ wà ní.
Oh, that's great.
yes, A sì jọ wà.
Ìyẹn túmọ̀ sí pé ogún ọmọdé tí ó ṣeré fógún ọdún.
Even beyond.
Oh. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. I'm so happy. Yeah.
Ẹ pẹ̀lẹ́, family ńkọ́?
Ah. Èmi nìkan. Èmi nìkan náà family ara mi.
Ah, no, Kò possible.
Of course. Ah. Single.
Are you for real?
Yeah.
But why? Ẹ̀yin tó yẹ pé gbà yẹn, mi fẹ́ sọ̀rọ̀ kó wọ́n dà pé mo embarrass yín.
No, you don't understand. Ìgbà yẹn ṣe mọ̀, ìgbà yẹn àti ṣetán, gbàtà ṣetán school, a kàn pé okay, jẹ́ ká establish, you understand, as a man, you ní láti establish and you get set to get married. Ìgbà tá a máa ṣetán báyìí, àwọn ọmọ gidi bá sá lọ, àtìgbà yẹn láti ń wọ́n ọmọ gidi o.
Wọ́n sá lọ kẹ́.
Ah, ìwọ o.
No, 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 kò possible. Hey, ó wà unbelievable. Báwo wá ni, what do you do now?
Yeah, I have my own establishment.
Ṣé ó ṣì fine bó ṣe fine ní school days yẹn?
Ah, are you kidding me? He's still cute, tall, handsome.
Oh, wow. Ṣé ó ti marry?
Marry kẹ̀? He is not married.
He's not married kẹ̀?
I'm telling you.
Bí àwọn yẹn ṣe jayé tó, kò tí marry.
Oh, single to stupor.
Stupor. No, no. Bọ̀bọ́ yẹn ti fìyàwó ṣàlè. Ó ti ẹ́ ó mọ̀rọ̀ ayé tí bọ̀bọ́ yẹn jẹ́ ń school ni. Kò wá tí marry dé sí.
Kò tí marry. Ah, wọ́n ní kò tí marry.
Ẹ̀ ń dúró náà, ṣé Èkó ń bí náà ló ń gbé?
Ah, nǹkan tó funny ni pé àdúgbò wa ló ń gbé. Jonathan Coker nílé ẹ̀ wà.
Ẹ irọ́ ni o.
Jonathan Coker.
I'm telling you.
Dúró, tó bá jẹ́ pé àti rìnrìn gbèrègbèrè sí máa ṣe máa kó bá wa nìyẹn o.
Yeah, for real.
I'm telling you. Ah, he's still cute.
Tó bá cute.
Ó dàbí teddy
Tó dẹ̀ single. Ẹ jẹ́ káwọn náà bí.
Ẹ̀yin mélòó? Èwo ni kàkà? Can you just imagine?
Thank you for adding so much colors to my life. Ṣé ìfẹ́ tó fi hàn sí mi, ayọ̀ tó kó wá sáyé mi, ìdùnnú tó fi hàn mí ní gbogbo ìgbà. I love you so much.
I love you too. You complete me. You don't need to thank me for anything.
Ṣé.
Ó kàn jẹ́ pé ẹ̀yin ọkùnrin, tẹ́ bá ti rí nǹkan tẹ́ ẹ̀ ń wá tán, ṣe lè máa gbé àga sí orí títì márosẹ̀, ẹ máa máa ta yín.
No, I am different. See, àwọn ọkùnrin lórí irọ́ nìyẹn. Ẹ mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ lórí irọ́. Ẹ I love you, I love you torí tọrùn lórí irọ́, irọ́ pẹ̀tẹ́, irọ́ rẹpẹtẹ, irọ́ rẹpẹtẹ. No, I am totally different. Serious, I love you so much, darling. Mo nífẹ̀ẹ́ pẹ̀lú gbogbo ọkàn mi. You make me happy. Sórí, tó bá lajú ẹ báyìí, èmi ló máa rí. Tó bá tún ti dé, ó tún máa rí mi náà. I will be with you for the rest of my life. I love you so much, darling.
I love you too, baby. Please don't leave me.
You are going now. Yes.
Why?
What is why now? For what?
Ah, no, no, no.
No, listen now.
No, no. I'm not ready to go through any pain for now. I cannot even endure any pain. No.
Pain wo? Ńgbà tí ó ń ṣe bóyá odò yan mo fẹ́ fi pound ẹ̀. Kí ló lè tó yẹn? Mi ò, okay, listen. I understand. Okay. Tó o bá mind, màá kọ́kọ́ fi lubricate ẹ̀ kí iṣẹ́ tó wọlé.
No, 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 stop ẹ. Ah, ṣé ẹ understand ni?
What now?
Mi ò ṣeré.
Ó ṣeré báwo?
Ah, I'm still a virgin. Oh, I know it will be so difficult for you to believe me, but decision mi ni láti ìgbà tí mo ti wà ní kékeré ni mumsy mi ti sọ fún mi pé kí n promise àwọn pé mo máa marry as a virgin, and èmi náà mo dẹ̀ try láti keep to it. I'm telling you, ẹ lè má believe because of gbogbo mo ṣe máa ń dress, mo ṣe máa ń ṣe. Sincerely, I am a virgin.
Virgin ni. Ìbẹ̀rẹ̀ tí wàá rán yàn tó tó báyìí.
It's a natural gift from God.
Listen, listen, listen. Máa gbọ́. Bẹ́ẹ̀ nǹkan tó ń bà ẹ́ lẹ́rù ni pé bóyá tí mo bá ṣe anything mi ò ní fẹ́ ẹ. Mo lè búra fún ẹ, Ọlọ́run. Mo lè fi gbogbo ayé mi búra. Mo lè fa ọmọ tí mi ò tí ì bí kí n fi búra fún ẹ. Ọlọ́run. Mo máa fẹ́ ẹ. I love you. I really love you.
No, no. You don't get it. Nǹkan ṣe nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Mo ti explain fún yín. Okay. Tó bá jẹ́ pé ẹ̀rù ń bà yín pé okay, I'm a virgin and pé kó tó di ọjọ́ wedding pé bóyá èèyàn kan máa ti débẹ̀, I can swear with anything. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ before and after wedding. Eh, I'm all yours, but please, ẹ kàn jẹ́ ká take time wa, please.
Jẹ́ kí n mọ̀ yẹn.
In fact, ẹ ti ẹ good rárá, ẹ smart at all. Hey, oh my God. Ẹ rí.
Ní ìjérò.
Ṣé ẹ rí lóòótọ́ ni?
Kí nìyẹn?
Ẹ rí anything?
Ṣojú odò ẹ̀, what is it? Kí ló ṣẹlẹ̀?
Oh my God, orú mú mi.
Congratulations!
It's sparkling, right?
This is beautiful. Irọ́ ni, ó ti engage ẹ.
I'm telling you. Mo ti kúrò ní market.
My baby is taken. Taken.
Ọlọ́run ṣe tẹ̀yìn náà lágbára.
Àmín.
Ah, I'm so happy. Just look at me. I will get married to my cute teddy bear.
Àti gbọ́ yẹn, àti gbọ́ yẹn, àti gbọ́ yẹn.
Ṣé ẹ ní snap? Ẹ ní post? Okay o. Okay, yeah, ẹ ṣe Snapchat jàre.
Wait.
Ṣe snap, ṣe snap.
Owó tẹ̀ dá. Gbogbo nǹkan tèmi ti ń plan láti ti pẹ́. Abẹ́rẹ́ sí máa wọ̀.
Jí níbo?
Nínú yàrá, kí ló ṣe?
Tọ́pù. Ṣàgbádá ló fẹ́ fi rán.
Kò yé mi.
Bó ló fẹ́ kúrò kan ní kí béèrè ni. Ìpè ibo ló fẹ́ wọ̀ ọ́ sí gangan gangan?
Ó máa sí.
Ẹ gbé gbé yẹn lẹ, gbé yẹn lẹ. Alpha. Ẹ na kó tó di pé propose, ó tiẹ̀ já gbọ̀n kankan mọ́. Kí ló ṣẹlẹ̀? Ṣé wọn kò ti gbọ́n mi sí mọ́jọ ni? Ṣọ́ ti fákun sí gàgà? Ẹ na ṣé wọ́n ti bà ní ọba jẹ́? Tó ti tọ̀ sí lọ́sí.
Oh no, like ẹ, ó embarrass.
Báwo ló ṣe propose?
Ṣebí ẹ̀yin méjèèjì ṣàwọn pé mi ti ṣe.
Ẹ na.
How many days ló kù tá a máa fi marry? Gbogbo yẹn di alẹ́ ọjọ́ wedding ẹ jọ̀ọ́ tó lọ.
Dúró, dúró, bọ̀bọ̀ yẹn wá jẹ́ tó. So, wọ́n ti pèsèpèsè.
Ìyàwó, ìyàwó. Wá, o ti sọ colour fún mi o, kí ni wedding colour yìí?
Sister mi, colour tó bá ti wù mí ìfẹ́ mọ́. Ṣebí ẹ ṣàmọ̀ pé mo like nǹkan wà so colour.
Colour fún hey, mo jẹ́rìí.
A lè mú plantain brown.
Ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Àbí ìgbín black.
Èmi like orange. Orange la máa mú.
Colourful òun ni mo fẹ́.
Ṣé burnt orange ni àbí fried orange?
Burnt orange.
Ẹ wo, ẹ ti bẹ̀rẹ̀ again o.
Yeah, sorry.
Ẹ̀hẹ́n, ṣé mo pé I ní much time.
Ìyàwó.
Àwọn caterer tẹ fẹ́ pè wá, ẹ make sure pé wọ́n wà okay, because mo fẹ́ kí gbogbo oúnjẹ tó fẹ́ lò lọ́jọ́ yẹn tá fẹ́ lò yẹn, mo fẹ́ kí oúnjẹ yẹn make sense gan. Kò ń ṣe local food nìkan o, gbogbo oríṣiríṣiríṣi àwọn delicacies. Mo tiẹ̀ trust yín anyway, I trust you.
Adéjọkẹ́, wọ́n ló ń sọ̀rọ̀ báyìí. Orí olórí gan ń ṣe nǹkan, mo ń fi gbogbo ara ṣe. Á bọ̀sibọ́sí pé ẹ̀jẹ̀ mi, àbúrò tèmi ń ṣe nǹkan. Ah, wo máa ń ṣe ju bó ṣe expect lọ.
I trust you, sister.
Ọjọ́ náà kò lárinrin ló. Wọ́n tí mọ̀ nǹkan kan.
Àǹtí, inú mi dùn pé wà ń bí báyìí. Torí mo ti ní mo máa jọ́dọ̀ yín tẹ́lẹ̀.
Ẹ ó sọ bẹ́ẹ̀,
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, all tẹ́ sọ yẹn. Torí pé sọ pé èèyàn yín ló ní hall yẹn, tó yẹ la ṣe fẹ́ lò. Ẹ jọ̀ọ́, ẹ bá mi make sure pé secure ẹ. Ẹ jọ̀ọ́, kó má jẹ́ pé last minute ló máa sọ fún wa pé ẹ àwọn kan wọ́n sanwó jù wá lọ. Ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ ló fòfó iṣẹ́ oní kò jẹ dáadáa. Wọ́n tiẹ̀ tó bẹ́ẹ̀ pàtó tọ́ nífẹ̀ẹ́ wàhálà wọ́n á ní ẹnìkan ti gba bòńbò. Ẹ alpha, olórin wo ló máa lò?
Ẹ yà á ò tí fún wa gbọ́.
Hey, Sherry, olórin tó máa play, èmi kò fúnra mi, I don't know yet because Ọkọ mi fẹ́ fi surprise mi.
Ọkọ yìí àti surprise surprise ṣá.
Bí a jùjú máa play o, bí a fújì o, a kò lè gbé surprise hip hop artist kan wá, bí a bí Davido.
Jẹ́ ká jọ sọ yẹn.
Ẹ má sọ yẹn lójú mi.
Láàrin ara wa, láàrin ara wa.
My bride, where are you? Adejoke. Yes, darling.
Gbogbo wọn sì wà bẹ́ẹ̀ wọn lọ.
Ẹ kún dúró síbẹ̀ kan máa lọ. Ah, ah. Kí ni tiwọn, wọ́n ti gbéyàwó wá sílé náà, kọ́ dẹ̀ máa lọ nà.
A lè fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀.
Kò sẹ́wọ̀n tó rí mi pẹ̀lú gbogbo yẹn, ìwọ di mi. Wọ́n jẹ́ ṣọ́ra wọn, kọ́ máa jẹ́ kọ́rọ̀ mi dàbí ọ̀rọ̀ àbúrò mi kan lọ́dún 7. Oh, mama gist her later.
Really?
Ah, it's true. You know. I love you so much, darling. Been waiting for the life.
That's why you're rushing. You don't even allow the chairman to say anything.
You know, ah, bàbá yẹn máa ń rojọ́ jù yẹn. Ó máa rojọ́ owó yẹn.
Ó wà boring.
Ó lè kàn mí lọ́tẹ̀.
Your phone.
Ẹ má ṣe yẹn, ó máa kú ni, ó máa pariwo ẹ bẹ́ẹ̀ ni o. Mi ò rí ẹ o.
Wọ́n fẹ́ kí wa ńkọ́?
Kọ́ má kí wa.
Wọ́n fẹ́ fún wa ní nǹkan
Kọ́ lọ kí wa lórí rédíò, kọ́ lọ kí wa lórí TV. Seriously, mi ò gbó fúnlẹ̀.
Ó lè já wọ́n tẹ̀lé já àwọn tó wá important nínú.
Oh God, tí mo ṣe máa ṣe, máa pa straight ní sí láti gbé. Máa kọ́ tiẹ̀. Ọlọ́run àbúrò bá rẹ̀. Ẹ́ ibo ló wà? Júwèé ibi tó wà. All right, okay. Bẹ́ẹ̀ mo gbọ́, o máa rí mi sìn. Ṣùgbọ́n o máa rí mi sìn. Káàkiri.
Kí ló ṣẹlẹ̀?
Kàbúrò mi ni, ó dà pé bóyá ó bá wọn kọjá. Ó ṣe wọ́n léṣe, wọ́n ti fẹ́ lynch ẹ̀ ibi tó wà ń sìn.
Ah, mo dáràn, mo dáràn.
I don't understand gbogbo nǹkan.
Kí ló ibo ẹ níbo kí lẹ́yìn níbo lẹ́yìn lọ báyìí?
Káàkiri mi lọ anywhere, àkókò ní káàkiri.
Wọ́n láwọn àdébẹ̀ta la fẹ́. No, ẹ wá náà. Ah, oh, kí ni gbogbo. Ah. I don't know why. Kò yẹ kó jẹ́ ilé máa wà nírú situation báyìí.
No. Listen, darling, má kí mọ́. Ó ṣàmọ́ assurance tí doctor pè tán fún wa. Ó ní mo máa rìn very soon, okay?
Very soon. Ẹ jọ̀ọ́, kí ni date very soon yẹn gangan? Wọ́n máa ń fi ń console èèyàn ní. Ó parọ́ ni.
It's okay. Jẹ́ ká wà hopeful. Ṣùgbọ́n jẹ́ ká wà hopeful, jẹ́ ká ní faith tí wọ́n ò ní rí bẹ́ẹ̀.
It's not fair. This is not fair. Oh, you're going through so much pain. Why?
It's okay. I'm sorry for putting you through this.
It's okay.
I'm sorry.
Ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà. I will always stand by you.
Jẹ́ ká ní faith.
Ọ̀rẹ́, ní láti move on pẹ̀lú life torí tó bá jẹ́ pé obìnrin ni kí ni ìṣẹ̀lẹ̀ sí, ọkùnrin máa move on ní now. Ọmọ kékeré ara ẹ kò lè ṣe ọkọ mọ́, can't perform anymore.
Ọ̀rẹ́ mi, kò sẹ́ni tó gbàdúrà pé kí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ kó ṣẹlẹ̀ sí òun. Àmọ́ tó bá ti dé, èèyàn máa fèsì ẹ̀ náà ni. If I were you, I'll move on with my life. It means that ò ní ní life mọ́, you'll just be there. Ó mean pé o lè enjoy life, you can enjoy sex, o tiẹ̀ lè bímọ nìyẹn. How do you want to stay in this? Ọlọ́run nìkan ló mọ nǹkan táwọn èèyàn ò mọ̀. Please, just take it easy and move on with your life. Yes, I the truth. I know it's really painful. It's okay.
Stop crying. Joe.
Okay.
It's okay.
Ayọ̀! Ayọ̀! Wá bá mi ṣe kíní kíní Ayọ̀ kíní ìhù.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Sorry. Kí ló báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé?
Kẹ̀kẹ́ mi hook. Mo máa ń pariwo Ayọ̀tọ́lá.
Mo wà.
Kó help me, mi ò dẹ̀ rí.
It's okay, it's okay, sorry.
I'm sorry.
No, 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 it's fine. Let me just don't worry, I will get it cleaned up, okay? Just don't worry, mo ń bọ̀, 1 minute, mo ń bọ̀.
Adéjọkẹ́, kí ló dé, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ tó ń gẹrun ẹ?
Tí kì bá ṣe irun òṣì, irun òṣì, irun ẹlẹ́yà tí mo lọ ṣe. Mi ní báyìí nínú condition burúkú tí mo ti báyìí lè. I deserve to be punished. I deserve to be punished.
No, no, bá ti má ṣe bẹ́ẹ̀. Ah. Ah.
I want to cut my head. It's my fault. It's all my fault.
Bá ti má gé e. Mo love irun náà lórí ẹ̀. You do everything to make me happy. Oh, no fault. Eh?
I'm sorry. I'm so sorry.
I'm sorry too.
I'm so sorry.
I'm sorry, darling. I'm sorry. I'm sorry for making you feel this way.
No, no, no. It is my fault.
I love you so much. No.
I love you too, baby. I'm sorry.
Adio the barber. Ọ̀gẹrungẹmọ.
Olólù.
Bí wọ́n ṣe máa ń pè ní ọ̀gẹrungẹmọ náà. Ṣe máa ń gẹrun mọ́ ni.
Ẹsẹ̀ ń kò lè gẹ̀. Iṣẹ́ yìí ṣé mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá mi. N kò ṣiṣẹ́ méjì láàárọ̀ ọjọ́. N kò kàwé.
Mo bá lọ́wọ́ bàbá mi rè pé ó ń gẹrun, mo dé bẹ̀rẹ̀ sí ní gẹ̀. Ṣùgbọ́n èmi náà wàá mú nǹkan mi mọ̀. Irun ó dùn mí pé kò lè jáde káwọn èèyàn máa rí. Ṣé dáwọn orin mò ń gẹ̀ fún yìí? Ẹ kàn mọ̀. Èyí ṣe dédé gẹ́gẹ́gẹ́ rè lè gẹ̀. Ń mò ń gẹ̀ fún yàtọ̀.
Mo sì máa ń jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà, wọ́n dẹ̀ jẹ́ kí n máa mọ̀ pé àwọn cuts ẹ̀ ń fine.
Àbájọ mo ra ọkọ sọ́mà wá pé látọ̀dọ̀ gbọ̀dọ̀ olú èmi lè gẹrun fún wọn, mo fi ń gbéraga gan ni. Ẹ fọkàn balẹ̀, ó mà ṣe o. Mo fẹ́ ṣèǹjì lókun yín lẹ́sìn.
Má change, okay. Ẹ fẹ́ change cut mi?
Ẹ máa ṣéǹjì. Ṣé kí n bá ti gẹrun yín, ojú yín máa ṣéǹjì.
Mi fẹ́ irú style tí yín yìí tí ò ṣerun bẹ́ẹ̀ mọ́ rárá.
Ẹ̀fọ́ ni ẹ̀mọ́ ń ṣẹlẹ̀. Ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ sí mi. Ẹ lè gbé ọjọ́ orí ti kọjá rẹ̀. Ṣẹ́ríkà ṣe ń worí mi kí n lọ 100 ọdún sí ẹ lè hùrùn mọ́ láyé yìí. Ẹ ń ṣe mi.
Sickness ni.
Ẹ oògùn rẹ mo ṣe débẹ̀. Mo ṣe oògùn jù. Àdé ẹ̀rọ tó wọ́n bá lè nǹkan rẹ mo ṣe. Ó dáa láàrin mi àti madam kò sí nílé. Eré mo lè bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin sọkùnrin. Ṣé rórí mi kí n lọ 100 ọdún sí ẹ lè hùrùn.
Ẹ sick ni.
N kò ṣàárẹ̀ o, iṣẹ́ rẹ̀ mo bá débẹ̀. Wọ́n ń pè lóògùn. Èyí ṣẹṣẹ́ yìí nìkan rẹ̀ mo ń ṣe. OPC rẹ̀ mi, wọ́n á ń ṣọdẹ.
Ṣé vigilante tàdúgbò tá à ń ṣe yẹn náà ni ẹ̀ ń pè lọ́dẹ?
Gbogbo just like that. Òun rẹ̀ pé kékeré, òun rẹ̀ kéré ẹ̀bẹ̀ yẹn. Ṣé rí, ó dùn mí ẹ̀ sì nínú àwọn ara wa. Kápẹ́ níbọn, mo lè wé ká wá yìn mí, ẹ lè ràn mí.
Ìbọn lè ràn yín.
Láyé, èyí ṣe mi.
AK-47 mà ní.
Ọ̀dọ̀ olú, ẹ mẹ́ni ẹ̀ ń wò yìí, ẹ mẹ́ni ẹ̀ kù, 47 báyìí sí. Ẹ la gbé 52 wá, ẹ lè ràn mí láyé yìí.
Kò sí AK-52.
Ẹ̀mí kò mọ̀. Àmọ́ ń ṣẹlẹ̀ rí pé èsì ìbọn ìdẹ́ lè pa mí níbi mo bá dé yìí. Ah, iṣẹ́ yà ń ṣe ìléwu. Eléyìí ó kàn jẹ́ pé iṣẹ́ yìí mo bá lọ́wọ́ bàbá mi. N kò kọ̀ṣẹ́ kan láyé mi, n kò kàwé. Níbi máa fi gbọ́njú, mo bá lọ́wọ́ bàbá mi rí pé kí n máa gẹrun. Èdè ń ṣerú eléyìí, àwa aládé ṣe mọ́tà láti everything. Ṣùgbọ́n níbo wá di pé ẹ̀ka máa bá àrí, wọ́n á ti mú nǹkan mi mọ̀. Ó n máa gẹ̀ fún yín lẹ́sẹ̀ yìí, n máa fi nǹkan kan kún. Kọ́ bá rí yín, iṣẹ́ máa má dàbí kíní báyìí ló jẹ́ wọ̀nyẹn.
Ẹ má tún, ẹ má má ṣe oògùn sórí mi.
Kí n ṣe oògùn?
Okay.
Ikú kan kò lè pa yín. Ẹ̀yin kẹ̀, ẹ̀yin kẹ̀, ẹ̀yin kẹ̀, orí yín kò gbé. Orí yín kò gbé gbẹ́rẹ́ ọlọ́kọ̀. Orí yín kò gbé. Ẹ̀yin kẹ̀.
Ah, Adio di bàbá.
Ọ̀gá mi, ọláyẹrẹ mò ń jẹ.
Adéjọkẹ́, ọ̀rọ̀ òṣìwọ́ ló ń sọ jáde lẹ́nu lọ. Love, o love ẹ̀. Ṣé o mọ̀ tó mọ̀ pé kọ́ sí pé èèyàn ní spinal cord injury ni? Ó túmọ̀ sí pé kò lè ta mọ́. Ẹ mà lè jọ bímọ pọ̀ mọ́.
Ẹ wo àǹtí, ẹ ní sùúrù. Ẹ mọ nǹkan tó ń sọ fún wa ní hospital, wọ́n sọ pé ó sì ṣe é ṣe.
Kò lè ṣe é ṣe lóde kan tó ọ fẹ́ di ẹ̀ mọ́lẹ̀ ni.
Àǹtí, ẹ̀ bá
Ṣé kò lè ṣe ṣe? Ṣé mi ò ká nípa ẹ̀ ni? Ṣé mi ò lọ́wọ́ iye tó ti ṣẹlẹ̀ sí ni? Ọmọ kékeré ni ẹ̀ náà. How old are you? Gbogbo ẹ̀ náà ló kó jọ ló kó ló kó sára yìí. Ta ló máa fẹ́ báyìí lò? You cannot stay. You got to leave that man this minute.
Ṣé ẹni bóyá máa ń pariwo lé lórí every time ní
kí ló ṣe pariwo mi lórí ọ̀ṣẹ́ yẹn? Lọ́wọ́ bẹ́ẹ̀ sọ ọ́ ní máa gbọ́ nǹkan tí mo sọ. Ṣé o dílé ayé ṣáájú àbí ìbò dílé ayé ṣáájú ẹ?
Wà á tiẹ̀ gbọ́ tèmi, ẹ̀yin ẹ̀ mo kúkú wà, ẹ̀yin ẹ̀ mo wà. Sórí ọgbọ́n wà tá lè dá sí. It's not easy lóòótọ́.
Jọjọjọjọjọ Lọ́ládé, irú ọgbọ́n wo nìyẹn? Jọ, mò ń gbọ́.
There is more to love making than penetration.
Ẹ hold on there. Love making, penetration láti wà.
Irọ́, oral sex wà.
Kí ni? Kí ló ń rìn ẹ́ láyà? I don't understand.
Lílálà ńlá. Ṣé bí kọ́lá obìnrin ti wálẹ̀ ni?
Kò lè work for how long? For how long? Ọmọ kékeré sì ni na, why you talking like that? Kí ni? Kátó pọ̀ ní irú nǹkan tó ṣẹlẹ̀ sọ́kọ ìṣẹ̀lẹ̀ sí ṣọ́kọ ẹ̀ máa dúró ni. Yes, ṣọ́ máa dúró. Àjẹ́ òbí ọmọ fún àwọn ọmọ ìyàwó mi. Ẹ ẹ ẹ àti ọmọ rẹ̀ kò sí ní ìtọ́jú lára.
Gbó lẹ́nu, ìfẹ́ ló nífẹ̀ẹ́ tó fi bẹ́ẹ̀ sọ. Ìfẹ́ ló nífẹ̀ẹ́ tó fi bẹ́ẹ̀ sọ, tó rò ní ká má sọ òun. Ṣáfẹ́mi náà ni màá rí kó má dúró, ṣùgbọ́n mo ọgbọ́n wà ká lè dá sí, ó lè dúró. Tó ẹ pé mi ni mo lè ní kó má dúró, ṣùgbọ́n torí nǹkan tá a sì lè ṣe sí wà.
Kò sí nǹkan tá a lè ṣe sí, kò lè dúró, ó ní dúró. You got to leave that man this minute. I cannot leave. You will leave. I will not leave. Kálẹ̀, ó ní kálẹ̀ ẹ̀ tóbi kọ́ lọ. Ẹ̀yin ọmọ bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọmọ bẹ́ẹ̀ ni.
Ah, brother, ẹ jọ̀ọ́, Uche ni mo béèrè.
Uche?
Yeah.
Ah,
Ẹ bá ti dé tipẹ́, wọ́n ti jáde.
Uche jáde báwo? Ọ̀pọ̀ òun ló ní kí n pàdé òun ní ilé.
Mo rò pé gbá bóyá gbà tán ti dúró dẹ́yìn títí títí tí wọ́n rí yín, àwọn fi lọ síbi tán lọ bí akẹ́pàgọ́ wọn.
Ibi tó lọ ẹ̀, ó yẹ ká jọ máa lọ ní, ó yẹ ká jọ wà ń bẹ̀ ni.
Ọláoyè. Ọláoyè.
Adéjọkẹ́.
Are you for real? Is this you?
Èmi náà rè o, èmi rè o. You live around?
Yeah, I don't live around o. Ah, mo fẹ́ wá rí òǹbẹ ní bíbá yìí. Ní ìbáyìí ló ń gbé ni.
Èmi náà wá owó èèyàn kan bíbá ni, business partner mi kan ló ń gbé bíbá ẹ̀, wọ́n dẹ̀ ló ti jáde nísìn.
Yeah, ah, good to see you.
Same here, darling. What, kí ló tún ṣẹlẹ̀? Ó ti bẹ̀rẹ̀ ní Adéjọkẹ́, ó gbé wa ó wá sí school ẹ̀ náà. Oh, you're married?
I'm married.
Ah.
Ọkọ, o máa ti marry wá ti bí ọmọ rẹpẹtẹ jọ.
Well, èmi ò tí marry o.
What?
Yeah.
O tí marry? Are you serious?
Àpọ́n sì ni mí.
Ẹ má lọ wá kan ṣe kan.
Àti ìrìn náà.
Jọ fún mi nọ́mbà ẹ̀ jàre. Torí mo sáré débì kan sí ni.
No problem. Ẹ mú fún ẹ wá. Tiẹ̀ tiẹ̀ náà síbẹ̀.
Mo ní kí n kọ́kọ́ béèrè lọ́wọ́ yín kó tó wá.
Ṣé bó sọ wípé ẹ jọ lọ sí school ni? Ó dẹ̀ wà ókè ńgbà tí wọ́n wà ní school.
Uh-uh. He's a very cool guy.
Kò sí big deal, jẹ́ kó wà.
Oh, thank you.
Oh, at all.
That's why I love you.
Thank you.
Kí lẹ máa jẹ?
Ṣé o bá mi ṣe noodles?
Why? No, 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 no. Mi ì fẹ́ kẹ́ máa jẹ irú nǹkan bẹ́ẹ̀.
Mo fẹ́ jẹ nǹkan tó light.
Okay, mo ń bọ̀.
All right, darling.
Kí lẹ ṣé kí n change the channel abẹ́wà? Okay, pẹ̀lú.
Ah, it's fine.
All right. Mo ń bọ̀ nsìn.
I love you, darling.
Yeah, I love you, baby.
Ilé tọkàn mu juice bíi dídìrín látàárọ̀ yìí.
Adéjọkẹ́. Ah, ah, mi mọ̀ kó máa wálé mi. Gbà tó ti pè mí last week tó ti sọ pé ẹ máa wá Wednesday, ó tún di Thursday, mo ní ò lè wá mọ́. But bó ṣe wálé ní, I'm so happy. Thanks so much for coming.
My pleasure. I'm so happy to be here too.
Oh, nǹkan tí mo gbé fún ẹ náà.
Máa mú mi ò fẹ́ kánjú ni. Mo fẹ́ bá ẹ ṣeré dáadáa tílẹ̀ máa fi ṣú.
Ìwọ bọ̀bọ̀ yìí. Ó ga o.
Mi ò fẹ́ rush.
Ah, o ní láti rush torí ilé ní ilé ẹ̀, o ní problem kankan. Ìwọ bọ̀bọ̀.
Náà mọ̀ pé lé nílé mi.
Ṣé o ṣáà ti change torí pé wọ́n ń ṣe bí yẹ́n, ó ń ṣe bí big boy, ó ń ṣe bí bọ́lá ti dá ẹ lóhùn pé gbogbo nǹkan ti wà lókè.
Má gbé yẹn wá.
Kí ni?
I'm a big boy. I'm a big man now.
I see, mo rí.
Ṣé ojú school ló fẹ́ máa fi wò mí sí ni?
Mo mọ. Ṣé o pé pàtó wá school yẹn, ó máa ń ṣe bàlàbàlà kiri bíi bẹ́ẹ̀ ọ̀rọ̀ ni. Tó bá ti rí ẹ lókè, wọ́n máa rí ẹ sálẹ̀ ni.
Don't even go there. Don't even go there. Wá, àwọn ọ̀rẹ́ yẹn ń kọ̀. Ẹjọ́ máa ń kóra yín kiri yẹn mẹ́ta.
Ń kóra wọn kiri. Ọ̀rẹ́ yẹn ń kọ̀ ìwọ yìí. Ṣé o rò bóyá mi mọ̀ pé ọ̀rẹ́ mi pupa yẹn ó try láti máa dẹnu kan torí ó fẹ́ gbàbẹ̀ wọlé. Gbàbẹ̀ wọlé, wàá gbá áńkù kejì lọ, wàá wá sọ́dọ̀ tèmi. Ó fẹ́ dribble wa, wọ́n náà lójú ẹ o. A plan fún ẹ gidi tó bá mọ̀ kọ́ tá plan fún ẹ.
Irọ́ ni, irọ́ ni, Adéjọkẹ́, wo jẹ́ n sọ fún ẹ.
Irọ́ ni kí ni? Kí ni?
Ṣé ọmọ yẹn lóòótọ́ mo help ẹ lọ́jọ́ kan, ó wá rò wípé bóyá mo kàn fẹ́ fi style ta sóò, mi ò ta sí o.
Olùrànlọ́wọ́ àwọn ọmọ òrukàn, mo rí bẹ́ẹ̀, ìwọ bọ̀bọ̀ yìí, ìwọ Ọlọ́run yọ ní school mi ṣeré o.
Ṣé kí n Ṣé ìwọ gangan gangan lójú mi wà lára?
Kí ló fẹ́ sọ? Ah, Onírọ́ ni ẹ́, onírọ́ ni ẹ́, àṣírí ẹ̀ ti tú.
Ó tọ̀rọ̀ mo sọ.
Tó bá yẹ kó ráyè dribble àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni, ó máa jẹ́ lọ́bẹ̀ bọ̀ wá wá kẹ́.
Mi ò tẹ̀ Mi ò ṣeré o.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta gbọ́n gidi gan.
Ọ̀rọ̀ tí mo sọ tọ́ mo sọ.
Ó ṣeré. Wọ́n gbàgbé ẹ̀bùn nǹkan tó máa mú jàre.
Ìwọ gangan lójú mi wà lára.
Èmi ò mọ̀ nǹkan tó ń sọ, ìmọ̀ nǹkan tó ń sọ, onírànú.
Adéjọkẹ́, tó bá yẹ pé mo ra ẹ̀ mú gbà ẹ̀, wàá ké wẹ̀wẹ̀.
Àwọn bàbá no, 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 mi like àwọn jókè ó ti wà tó ẹ̀.
Wàá ké wẹ̀wẹ̀. Wàá ní, "Baby, stop it. Stop it."
No, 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 ó embarrass me, mi ò like ẹ, mi ò like ẹ, mi ò like ẹ.
I miss those days.
I just, yeah, unbelievable. Kí ló ń sọ? Mo Lọ wẹ̀ kí n sùn jọ. Eh, ah, darling. Ẹ sùn ni, mo rò pé ti sùn ni. Ah, kí ló ṣẹlẹ̀? Dear?
Adejoke.
Yes?
You are cheating on me.
What?
Yes.
Cheating on you how?
Yeah. Everything tí wọ́n pẹ̀lú boy Adéoyè tó wá lọ́sàn-án yẹn, gbogbo nǹkan tẹ́ ń sọ pátápátá ni mo gbọ́. Gbogbo bó ṣe ń sọ pé òun máa lọ lórí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀yin ọ̀rẹ́ mẹ́ta, pé ìwọ gangan ni target òun tipẹ́tipẹ́ láti school, bẹ́ẹ̀ ṣe jọ ń rẹ́rìn tẹ́ jọ ń ṣubú lóra. No, don't tell me no.
Ah, no.
No, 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 Adéjọkẹ́, don't tell me no. Just don't defend this because I, everything mo gbọ́, gbogbo ẹ̀ ni mo gbọ́, gbogbo ẹ̀ ni mo gbọ́ fún ara mi.
No, no, no,
Mo mọ̀ pé òde mọ̀ pé mo ń gbọ́ tó wáyé pé mo ń gbọ́ òní ṣe bẹ́ẹ̀ tó ń ṣeré lù ẹ̀, tó ń ṣubú lù ẹ̀, tó ń ṣe everything, tó ní on this one òun ti lé káàkiri tí wọn náà sọ pé no problem, ilé ni ilé ẹ̀. Ó ṣó sọ pé ilé ni ilé àbò sọ pé ilé ni ilé ẹ̀.
Take it easy now. Ah, gbogbo nǹkan tá à ń ṣe yẹn, à ń ṣeré ni. Ẹni tó yẹ pé àtijọ́ wọn láti gbàdá ti wà ní kékeré. Mi ì dé ìtẹ̀gbà ṣé nísìnyí wọ́n máa ṣe mi ò
Tó ló máa balẹ̀ ẹ̀, òun máa jókòó lé ẹ̀, òun máa jókòó lé báwo ṣe máa sọ lórí married woman, wọ́n máa sọ pé òun máa dúró síbẹ̀, òun máa jókòó síbẹ̀, ó dẹ̀ ló ṣeré ni.
Ó ṣe Take it easy. Onísọkúsọ bó ṣe máa ń sọsọkúsọ ẹ̀ kiri nìyẹn. Eh, I can never cheat on you. Ó ṣeré ní. In fact, I can call him now to confirm. Tẹ́tẹ́ bá fẹ́ kí n mo lè pé ń sìn. Kó ló máa yẹ kó fi tiẹ̀ kó báyìí bóyá máa ṣeré tiẹ̀ nìyẹn. I can never cheat on you. You know I love you so much. I love you. Please. Mm?
Àdìó Bábìrin security entrepreneur commenter us for your olódo ọlọ́dẹ òru irun gígẹ̀ bídílọ́ọ̀sì. Ṣé bábà lọ́dẹ̀ ń ṣe ń gbà ṣé máa jẹun lè ṣe.
Ìrẹsà ẹ sí kẹlẹ òǹkà kìíní ìlẹ́kàn èmi rè ń jáde o, èmi rè ní ṣọ́ọ̀bù. Ẹ wọ́n á rí i pé dédé wo nǹkan yẹn èyí ẹ̀ dáadáa. Ẹ ṣe ṣukúrìtì o, ṣukúrìtì ṣukúrìtì, ẹ ṣe òyìnbó lẹ́yìn ṣukúrìtì ìyẹn ní ẹ ṣe olóde olóde kọ́, ọlọ́dẹ òru, ọlọ́dẹ òru irun gígẹ̀. Èmi rè ṣé dédé dédé mo kó papọ̀ nìyẹn ní lákọ̀ọ́kọ́ sórí iṣẹ́ irun gígẹ̀ bàbá mi òun rè mo kọ́ lọ iṣẹ́ mo jogún bá iṣẹ́ bàbá mi ṣe rẹ̀ mo wá kọ́ mo mọ̀, ṣùgbọ́n pé èèyàn fẹ́ kọ́ṣẹ́ gangan láàárọ̀ ọjọ́ iṣẹ́ wọn fìjìláńtẹ́ iṣẹ́ ọlọ́dẹ mo mú mọ́tò pọ̀ wọ́n ń pè ló bu wa lọ́wọ́ mi. Sórí mo ṣe wáyé wọ́n ń pè mí lágẹrun lé káàkiri káàkiri wa kó bá mọ àwọn ìmọ̀ gẹrun fún àmọ́ n kò gẹrun fún yàn rí yóò bá gẹrun arówó bọ́ọ̀ pèsè iṣẹ́ arówó èmi ṣé wàá tíráyẹ̀ ìjà ká lọ gbìyànjú ẹ̀wò lẹ́kọ̀ọ́.
Nọ́mbà náà lè fóònù ẹ̀ ń kọ́. Fóònù ẹ̀ 00330.
Okay, 9. Okay.
Tó bá dọ́dọ̀ ẹ̀, ó máa fún ẹ nínú méjì. Àti jewelry set kan. The gold one tèmi ni. Then irun tó sọ pé o like yẹn, mo bá ẹ order ẹ̀. So it's black.
Ẹ ṣé.
Bídèmí ló ń jẹ́.
Ẹ ṣé kí n pè é kí n tó kúrò because mo fẹ́ wà sure bóyá ó wà around.
Oh, why not? Why not? Why not? Ó wà níbẹ̀ already, ó ń dúró díẹ̀.
Oh, okay.
Nǹkan tó máa ṣe kí wọ́n tó débẹ̀, èmi á ti pè é.
All right.
Nǹkan tó pé látọ̀dọ̀ mi.
No problem.
Okay.
All right.
Ah, ó ṣe dàlẹ́.
All right, ma.
Bye.
Ah. Ọláoyè.
Ọláoyè nìyẹn o.
What is going on?
Nothing. Have your seat.
No, no, no. This must be a dream. Oh, I can't believe this.
It's not a dream. Ọláoyè tó ti mọ̀ tẹ́lẹ̀ náà ló tún rí.
Jọ, wọ́n Bídèmí kan ni àǹtí mi ní kí n wá gba nǹkan lọ́wọ́ ẹ̀ ń bí báyìí. Mo dẹ̀ bí báyìí mo rí ẹ.
Yeah. Ibi báyìí lèmi ń gbé.
Really? Ṣé ìyàwó ẹ̀ ní Bídèmí
Oh, no, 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 she's not my wife. Ó kàn Wọ́n kàn fẹ́ kẹ́ pàdé mi báyìí.
Ah, omi lè yan ó fọ́ níjọba mi pé Bídèmí náà jáde.
She will soon be here. Ó máa tó dé ibà. Kí ló máa jẹ, kí ló máa mu?
Wọ́n ló wà ń bíbá ẹ̀ mo ṣe wá.
Má worry, ó máa tó débi.
mọ̀ pé Mi ì jẹun kankan o.
Kí ló fẹ́ mu? Kí ló fẹ́ jẹ?
Àǹtí mi ní kí n máa pè é pé kí n kò sáré báwọn gbà wá.
Are you joking?
Ah, mo serious, let me call.
Ṣé o máa wá sílé tèmi ò ní jẹun ni? Stop now.
Ah, ah, ó fọ́ ni o. Oh, network o. Network yẹn.
Adéjọkẹ́.
Yeah?
Oh, she drop phone yẹn for now. Yeah. You see, Jọkẹ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo mọ̀ wípé ó máa rí bákan létí ẹ̀. But jọ̀ọ́ nítorí Ọlọ́run. See, ìfẹ́ ò jẹ́ kí n gbádùn mọ́. Yes, I love you.
Ah ah.
Nísìnyí, Adéjọkẹ́.
Ṣé òun ṣeré ni? Come off it, jọ̀ọ́. Ṣé.
Rántí gbogbo ìgbà tí a máa ń lé ara káàkiri nínú school náà. Ìfẹ́ yẹn ṣì wà ní mind mi.
What?
I still want you.
What? What who? I am a married woman, for crying out loud. Ṣé òun ṣeré ni? Me like àwọn expensive joke. I don't want to be saying bad things to you. Please come off it. No, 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 no.
Relax, relax. You see, mo mọ everything, but mi ò lè hide ẹ̀ mọ́. Yeah, ìwọ náà wò látọdún yìí.
Eh?
Kò tí ì fade away.
What?
Ìfẹ́ ni.
Ìfẹ́ wo?
Ìfẹ́ tí mo ní sí.
Ah! Kí ló ń sọ tí kò dùn lẹ́nu ẹ̀? Báwo ló ṣe máa sọ orú nǹkan báyìí? Mi ò like jọ. Torí ọlọ, please, tó bá ní other line tí Bídèmí yẹn lò, bá mi pè é jọ. Torí ọlọ, stop it now. Ah, stop it now.
Okay, Okay.
Báwo ló ṣe máa sọ̀rọ̀ báyìí? Ah, no, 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 no.
Okay, even if at all, if you can't be with me, if you can't marry me, tí kò tí bó tiẹ̀ ṣe.
Are you out of your senses? How dare you? Gbogbo yẹn fọwọ́ tẹ̀mí lára. Ìyàwó èèyàn kan ní mí náà. Irú ìyàwó ló pè mí gan-an. What? It's not your fault. Idiot.
Okay.
Tó bá pe orúkọ mi, màá ní kí lè lanu kó gbé ẹ̀mí, idiot.
Gbá mi létí. Gbá mi létí. Okay, gbá mi létí.
Ẹ́, ó ṣe kí ni? Adéjọkọ́ gbá etí ẹ̀. Ah, Ọláyé, kí ló ń sọ yìí ná? Ṣé ò kì í ṣọkùnrin ni? Ó wàá lè mú mọ́lẹ̀. Tí mo rò pé iṣẹ́ ti lọ, pé ó ti gbìyànjú ẹ̀, ó ti ṣe everything. Ah, okay, alright, ẹ má bínú, ṣùgbọ́n má bínú. Mo fẹ́ kó farabalẹ̀ sórí àgọ́ ẹ, òun ló máa dé adìẹ Adéjọkẹ́ gbẹ̀yìngbẹ̀yìn, ṣùgbọ́n okay. Irú nonsense wo lélẹ̀? Kò tún tọkùnrin ṣe kọ́ ló bèèrè lọ́wọ́ owó làbí bọ́n ṣe máa ń pin obìnrin mọ́lẹ̀, ó máa ti pin ẹ̀ mọ́lẹ̀, máa sáré ṣe nǹkan tó fẹ́ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, ṣáà ó pọ̀, ọmọ yóò ní suspect ṣá. Ah. Ah, kí ni? Ah, Bọ́ládé, kí ni? Kí ló pọ̀?
Owó pọ̀ jàre.
Kò tí ì pọ̀ rárá. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n bá mi sọ̀rọ̀ ni àbọ̀ wá bá mi wí?
Mo wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà ni we got and sori, you are taking this, you are blowing this thing way out of proportion.
Oh yes, that's where I want it. Tí o bá ní àbúrò, tí o bá sọ̀rọ̀ títí ó sọ pé òun ò ní gbọ́, nǹkan tó deserve gọ́gọ́ ni mò ń ṣe fún yẹn.
Àwọn aṣẹ́jú tí ń wọlé ìnà àwọn aṣẹ́jú tó irú yìí lè máa mú poison lè máa bù sínú drink fún wọn tàbá pọ̀ kọ́ àti blálà pọ̀ mọ́ kìíní pé.
Ẹ̀hẹ́, ìyá ọmọ tí ó bá gbọ́rọ̀, ká sọ pé àbúrò ẹ̀ ló wà ní condition tí àbúrò mi wà. I'm sure you're going to do worse than this. You will do worse than this, yes.
Abànú.
Ní sùúrù, tí wọn kọ́ mi ìfìjà bẹ́ẹ̀ sọ. Àwọn ará fi sùúrù sọ̀rọ̀ yìí ni ó ń bínú.
Ẹ̀yin mi ló yẹ kó wà o. Tí bá ní ẹ ló yẹ kó máa bá mi sọ kí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ̀yin náà ni mo
For how long? Ọmọ ọlọ́mọ báwo ló ṣe fẹ́ máa gbé ọkọ tó ní spinal cord injury? How is she gonna survive it? She's not gonna survive it. Can you survive it? I cannot. She cannot. Ah.
O ò lè sọ̀rọ̀ fún on my behalf o, èmi lè decide láti sọ̀rọ̀.
You cannot. Mo mọ̀ ẹ́. Ah, rádì, mo mọ̀ ẹ́ bí oúnjẹ ló ṣe jẹ́ fún ẹ.
Báwo ló ṣe mọ̀ ọmọ nǹkan tí mo ń ṣe?
Owó kò ṣe fi gbogbo yẹn lẹ̀, gbogbo yẹn lẹ̀ bí mo ṣe fẹ́ ṣe nìyẹn.
Ọ̀rọ̀ yìí ti ń di crime o.
Crime o ni.
Nǹkan tó ṣe yìí tó Ó ti ń di crime.
Crime o.
Ọkọ̀ dá o.
Ibi tó bá tẹ̀ máa lead sí kó lead síbẹ̀. Ah, kí ló ṣẹlẹ̀? Wo tó bá mọ̀ dáadáa kó lọ bá sọ níbi tó ti máa gbọ́ ni. Sọ pé mi ò fẹ́ kó lè fẹ́ ọkọ ìmọ̀ kó kúrò ńbẹ̀. Ṣọ́rọ̀ ni. If not, nǹkan tí màá ṣe fún lẹ́yìn eléyìí. Ah, ó máa sọ́ọ̀rì ni. Ó lóun ò ní gbọ́. Wo ó mọ̀ náà lóhun.
Wá lọ, wá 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 lọ.
Má pè mí, má pè mí.
Bóyá ká kúkú pa. Aláraka.
In fact, ó wà unbelievable. Can you just imagine nǹkan tó àǹtí mi bá mi sọ? Ah, ó wà unbelievable pé sister mi lè máa bá mi sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀. Ó dùn mí gan o. Ah.
Nǹkan kí ni wọ́n sọ fún wọn?
Tí mo sọ fún wọn, mo sọ̀rọ̀ sí wọn yàmàyàmà, mo fi wọ́n wọ́lẹ̀ gidi gan, mo drag wọn bíi tiger generator ni. Tó kàn wọ́n yàrá máa já kó ya ètè já dànù. Ah ah.
Ó bá ti má ṣe bẹ́ẹ̀. Ó bá ti má ṣe bẹ́ẹ̀. Yeah, because ọmọ mi náà ti ń rò nǹkan kan for a while nísìn. Mi kàn mọ̀ bí mo ṣe máa sọ fún ẹ ni. Nǹkan rò pé ṣùgbọ́n for someone like you, tẹ́ pé ìgbà tí gbogbo ẹgbẹ́ ń ṣèrànù, ó ṣèrànù, ó keep ara ẹ̀, ó preserve ara ẹ̀, because tell anybody bá rí ẹ̀ ń sọ wọn ní, "Ah, ọmọ yẹn, àwọn ọkùnrin ti fojú ẹ̀rí mọ̀ bọ̀," wọ́n dẹ̀ ní mọ̀ pé no, ó wá preserve ara ẹ̀ títí títí tí, and look at it, look at the fate. Lọ bọ́ sọ́wọ́ just one guy in a wheelchair. Mo kàn rò pé why tó ṣe tẹ̀lé wọn sister, get somebody and start a new life. O kàn ní máa waste time pẹ̀lú mi, so máa gbàgbélébù, máa mọ̀ gbàgbélébù mi ni. Darling.
Ṣe rí nǹkan tẹ́ sọ fún mi nísìnyí, tó bá jẹ́ pé èèyàn mi ló sọ fún mi, ah, mi ìbá mọ bí mo ṣe máa dáhùn. Mo máa sọ̀rọ̀ sẹ́ni yẹn gan tó máa máa bèèrè lọ́wọ́ mi pé kí lẹ́ni yẹn ṣe fún mi tó le tó báyìí. But just because it's coming from you, ó tún jẹ́ kó dùn mí mọ́. No, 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 kí lẹ̀ ń sọ? I don't like it. Please. Ah, ẹ jẹ́ kí lè jẹ́ first and the last time tẹ́ máa ever bá mi sọ̀rọ̀ nǹkan báyìí. Ah, ṣé mo complain ni? I am not complaining. Ah, ẹ understand mi lè love anybody else. I cannot. I cannot. Ọlọ́mọ ẹ̀ka rí wàhálà o. Tí nǹkan kan bá lọ ṣẹlẹ̀ sí olódì yín tó tún lè jẹ́ lè lọ, àjọ ń lọ ni o. Àjọ ń lọ ni. Ikú wa ti dàjọ́ kú, àwẹ̀ wa ti di àjọ gbà. I cannot do anything without you. I cannot. Don't you get it? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bá mi sọ̀rọ̀ nǹkan báyìí mọ́. Ẹ jọ̀ọ́. Eh? And this is not permanent. Ẹ ti dúró ná. Ṣé nǹkan tẹ́ ń try láti sọ fún mi ni pé tó bá jẹ́ mi ni mo wà nírú condition tẹ́ wà yìí, ẹ máa fi mí sílẹ̀?
Darling, ṣé therapist ẹ?
Ah, ó wálé ni, but gbogbo nǹkan tó ṣe fún mi, ah, ó wà so painful. Ó stress mi gan. In fact, ara ń ro mí till now.
Sorry, sorry about that.
Thank you.
Pẹ̀lẹ́.
Thank you.
O mọ̀ nǹkan tí mo rò ṣá. Tó bá yá mo ṣe máa lọ kọ́ bọ́n ṣe ń ṣe kíní ẹ̀. So èmi ni màá máa ṣe fún ẹ fún ara mi. I'm gonna touch you, do all the pressing, all the, yeah. Òótọ́.
In fact, kò tiẹ̀ ní dùn mí, mi ní feel pain rárá.
Èmi ò dẹ̀ ní feel pé mo ń ṣiṣẹ́.
Thanks so much, my love.
You're welcome, darling. I love you so much.
I love you too. Mi kàn wá mọ̀ bóyá wàhálà mi ò ti máa pọ̀ jù báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Mo kàn fẹ́ mu omi ni.
Darling, ṣé kí n lọ gbé gbogbo bọ́ọ̀ wá àbí kí n bu díẹ̀ wá? Tí wọ́n ti máa ṣe fẹ́ lénìí, there's this sauce kan báyìí tó máa ń ṣe bí white sauce yẹn, ó ní máa ṣe fún ẹ lénìí.
Irọ́ ni o. Thank you, darling. Thanks so much.
Few minutes, darling.
Fi ẹ́ sílẹ̀. Mo máa love ẹ pẹ̀lú gbogbo ọkàn mi ni, pẹ̀lú gbogbo ayé mi. I swear.
So why are you persuading me to leave you? Don't. Eh? Please, please, please. Eh? This condition is not permanent. Hmm?
I'm so sorry, darling.
I love you so much.
I love you more, so much.
Akọni, akọni.
Ọ̀gá mi.
Ó yá wèrè sá.
Tani? Mo rí ẹ ó lè lọ̀gá.
Mo pẹ́ kó o mọ́lẹ̀ líwọ̀ yìí ti sùn lọ, o ti ń hàn ní mò ń gbọ́ kàràkàràkàrà sórí orun yóò hàn òun rè jẹ́ mi, èmi náà ti sùn, àmọ́ orun yóò hàn òun rè jẹ́ mi, o ti yá wèrè ọmọ yìí o. Kóṣù bá lè parí lẹ́sẹ̀ yìí kọ́ nǹkan mi ní tí o bá sanwó ẹ̀ má pẹ́ orí ẹ̀ bu náà ṣé mo kí mo rọ́ lè ní akọni sórí iṣẹ́ yà ń ṣe yókù èyí sì lóòótọ́ èmi náà mọ̀ ẹ̀jẹ̀ tí ń tẹ̀ kò tẹ̀tùn wá gbé ọmọ kékeré ẹ̀yìn ṣọ́ra wa ya ajá gbàlagbà ó ti yá wa dáadáa ọmọ má ṣẹlẹ̀ lẹ́sẹ̀ àwa náà ti rẹpẹtẹ sí bí ìjù sórí síríìtì kejì yẹn àwa rìn lọ bẹ̀.
Bàbá kàrí. Ọ̀gá mi aládìo.
Èmi náà gba báyìí sórí ká bá fi má dé ojú
àjọpàdé pọ̀.
O gẹ̀ẹ́tì rẹ̀ sórí ojú àtẹ̀tí wa dá orí àti lọ ó ti yẹ. Akọnikọ́ni.
Ọ̀gá mi aládìo.
Ẹ kú ọmọ ọlọ́dẹ ìdè.
Ọ̀gá mi aládìo.
Ó ní dààmú wàwá tó lókọ délẹ̀délẹ̀ akọni ọmọ ọlọ́dẹ ìdè. Kẹ́rin. Wúyà ọdẹ mú ẹ. Ayọ̀ kí ṣe kó máa ń ṣe báyìí torí Ọlọ́run wọ ìwọ ọmọ onílé ọlọ́nà kó ń wá kó fi jẹ́ pé fẹ́ǹsì ló ń wù lídà yìí.
Èrè gate máa tó wà lẹ́nu ọ̀nà ó gbọ́ agbá géètì tí kò sí géètì náà màá ṣàwọlé lọ sùn.
Ìrẹ́ náà pẹ́ jù, ìrẹ́ náà pẹ́ jù, èmi náà ṣẹ̀fẹ̀ máa wọlé láàṣù ìrẹ́ mo rí ọ nìkan kò ṣe gàmàgàmà wò wá kó bá ṣe rẹ̀ jẹ́ kí n kò bá síta wọ́n á yìnbọn fún ẹ.
Ẹ máa lọ nípa lọ.
Ilẹ̀ kọ̀ọ̀kan bọ̀ bó ṣe lè wù kó mọ̀ ilẹ̀ kọ̀ọ̀kan báyìí.
Mo lé mi kọ́lẹ̀ rí sẹ̀. Ṣé o sì nǹkan mi bẹ̀? Mo lé mi kọ́lẹ̀ rí.
Ṣé kò máa ṣe ẹ́ ṣá?
Ẹ fi lẹ̀.
Ṣé kò máa ṣe ẹ́?
Ó mọ̀ pàgbàlagbà ni mí ṣùgbọ́n ẹ wò ẹ fi lẹ̀.
Ọmọdé lè mi.
Ẹ Bọ̀dọ̀lú. Ẹ lò.
Bọ̀dá mi kọ́ lọ́ọ́ rí náà.
Ṣẹ́gbẹ́ ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni.
Bọ̀dọ̀lú.
Ṣé wọ́n wá sọ̀rọ̀ ẹ̀ fún ẹ rí ni? Àbí ẹnìkan.
Bọ́ ṣe máa ṣe àdáadáa ṣọ́ọ̀bù wọn nìyẹn.
Wí. Tí n bá dìde tí n bá fò mẹ́ lọ́rùn bẹ́ẹ̀ yẹn.
Bọ̀dọ̀lú. Ẹ mọ tó ṣe ẹ lè handle ẹ jẹ́ kí n handle ẹ. Ayọ̀ ní cu èmi àti ẹ báyìí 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 yẹn ní cu wa èmi kọ́ lórí.
Mo ní mi ò rí yín, èwo ni èmi kọ́ lórí.
Wà wá ṣoríire.
Ẹ ń ṣe prophet mi má gbàdúrà fún mi.
Mọ́tò ò ní pa ẹ́ láyé yìí.
Mọ́tò tẹ̀lé pa mí, àmì.
O ò ní ríjà ògbó.
Àwọn nǹkan tẹ̀ jẹ́ wá, àmì.
Èrè abátọ̀ lọ́hùn mú o.
Àmì.
Dédé wọn bá ń bọ́ lọ́sọ̀ báyìí ló wọ́n máa ṣe. Àmọ́ kó bá jẹ́ pé Ayọ̀ lẹ́ẹ̀rín èmi rẹ̀ ìwọ rẹ̀ mo rí. Kájọ ní confrontation báyìí, kájọ sọ̀rọ̀ kò jọ yẹra báyìí. Ògùn láká ayé arúgbó ilé afẹ́fẹ́ Bó o bá ṣe fẹ́ jẹ́ láàárọ̀ ọ̀la.
rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà.
Iṣẹ́ ẹ bà gbogbo pákéjì mi jẹ́ pátápátá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà. Ẹ kí ló tó ṣe ń kẹ́ lára ṣé bó ní ìwọ̀kọ́ náà rí?
Kí o máa fi ògùn ṣépè, ògùn lè pa anybody. Gbogbo àlà ń gàn kadà là ń wa mọ́tò.
Ẹ gẹ̀ẹ́tì kìíní yẹn. Ṣé ibi mo fẹ́ bá mu? Inú mi dùgbà tí lóòótọ́ ọ̀rọ̀ ẹ̀yin ni mo bá lọ́rọ̀ ẹ filẹ̀. Ṣé rí ilé yìí rò fẹ́ pọ́n? Ó kù fẹ́ǹsì báyìí kémi rẹ̀ kájọ ní confrontation báyìí, àjọ ní confrontation báyìí. Àjọ rí báyìí àbí a confrontation lémi rẹ̀ kájọ rí báyìí. Kó wá ń pọ̀rọ̀ di àmọ́ ẹ̀wọ̀n rẹ̀. Ṣé rí mo ṣe wá torí pé ó jẹ́ yín wá o, ìní ọ̀rọ̀ méjì rò pín sí. Ṣé rí kó bá yẹ pé èmi kò sí líta lálẹ́ àná yín kíní yẹn ṣẹlẹ̀, wọ́n á ti pàdánù. Wọ́n wá rò pé fẹ́ wá jalè ní ọ̀ya ó lè ràn má pè ẹ̀wọ̀n rẹ̀ kó bá jẹ́ ó lè ràn má ti pàdánù n kò ráyè. Èsì ń gbọ́dọ̀ ṣe yín ó sì yín ẹnì ìdá ẹ̀kan wọn rẹ̀ kó má ṣe irú ẹ̀ mọ́, kó bá ṣe irú ẹ̀ kí n bá la wà ń ta mo sì lè máa foríjì torí
tí. Wọ́n fún yín chance nǹkan tó ń pẹ́ wá ń gẹrun fún wọn. Màá lọ pé high-tech máa gẹ high-tech tó ń gẹrun celebrity òun ló máa gẹrun fún wọn.
Ìgbà ẹ̀sùn bẹ̀rẹ̀.
Kí n má dùnnú. Ọdún 22 rè, 23 years ni mo ti
25 years láì tẹ̀ ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín gan.
Take leave me. N kò lè sùn látòru torí pé mo fẹ́ rí yín.
Bẹ́ẹ̀ ni, mo appreciate yín gan. Ẹ ṣé gan, ṣe gbọ́.
Irun yín tètè kún. Ẹ sọ jẹ́ kí n padà wá.
Ẹ lọ́bẹ̀ẹ́.
Mo ti gbọ́.
Adéjọkẹ́! Jọkẹ́! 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 Jọkẹ́!
Jọkẹ́. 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 Ah! Jọkẹ́! Jọkẹ́! Adéjọkẹ́! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Adéjọkẹ́!
Hello? Yes, èmi ni mò ń sọ̀rọ̀. Ẹ́ Adéjọkẹ́ accident. Ah! Níbo? Hey! Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, hospital wo ló wà? Ah! Okay, mo ti gbọ́. Ah! Ẹ jọ̀ọ́, ṣó ń sọ̀rọ̀, ṣó ń mí? Ah! Okay, mò ń bọ̀, mò ń bọ̀ àbáyé. Ah! Olúwa o, mo dáhùn. Ah! Hey!
Báwa dẹni báyìí?
The same thing náà ni. Ó ṣì wà lọ́sítítù ń bẹ̀. Ó kí n má tan ọ̀rẹ́, ó ti sú mi o. Ọlọ́run.
Ó ní jó sú ẹ ní o. Torí ọmọbìnrin náà ń ṣèyàn bẹ́ẹ̀ o. Nígbà tó ṣẹlẹ̀ sẹ́nu ó dúró. In fact, mi expect ẹ pẹ̀lú gbogbo nǹkan tí mo rí lọ́wọ́ ẹ̀gbọ́n pẹ̀lú àwọn nǹkan tó ṣe, ó dúró.
Wàhálà yẹn pọ̀ ní dẹ́. Ìrora tó ń gan jẹ, gbogbo ẹ̀ ń bà mí nú jẹ́.
Understand pains, understand pains, understand pains. Ah! Bọ̀ mo gba aládùúrà pé Ọlọ́run á fún lálàáfíà láìpẹ́.
Àmín o, kó tètè fún ni, kó tètè fún, because kò yé mi. Ó sì jẹ́ pé time tí èmi kúrò nínú ìbànújẹ́ ti tọ̀dọ̀ mi, la tún bọ́ sínú ìbànújẹ́ tiẹ̀. Ẹ́ nígbà tó yẹ ká máa yọ̀, ká máa jó. Ó ṣe pé gbà yẹn nírú yẹn tún ṣẹlẹ̀. Báwo lọ́lọ́run ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn fún mi again?
Má yẹ ká lọ bẹ́ẹ̀. Má yẹ ká blame Ọlọ́run, má yẹ ká blame Ọlọ́run. Má yẹ ká blame Ọlọ́run, gbogbo ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run. Mo mọ̀ pé láìpẹ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí á dùn ìgbàgbé láìpẹ́, á dùn ìgbàgbé láìpẹ́. Ó wá ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Mo ti fẹ́ béèrè náà. Wípé àtìgbà tára ẹ ti yá yẹn, ǹjẹ́ o ti tẹ̀sán mọ́ nǹkan ọmọkùnrin àbí yóò ṣiṣẹ́ dáadáa?
Irú ìbéèrè wo ló tún béèrè? Ṣebí ara ẹni tí máa ti test ẹ̀ náà ló wà lọ́sípítù yẹn. Báwo mo ṣe fẹ́ ṣe é? Ṣé mi ṣáà ní lọ bá lọ́sípítù wá kí n máa gorí ẹ̀? Kò sí mo ṣe fẹ́ ṣe àfi tó bá gbádùn.
A ní láti tètè mọ̀ náà ni.
Torí ká lè tètè mọ ibi tá a máa tún sáré yẹn náà sí, ká lè yanjú gbogbo nǹkan papọ̀ lẹ́ẹ̀kan náà o. Ká má tún máa tinú kan bọ́ sí kan o.
Bá mi fi account details sílẹ̀.
Oh, thank you, sir. Thank you. Thank you, sir. Oh, sir, ẹ kì í ní nọ́mbà yín in case èmi náà máa ń travel. Mo lè tẹ̀lé yín lọ sí Abuja, Ghana.
Okay, ṣé o ṣì máa ń tajà lábẹ́? Oh, sorry.
No, as tó bá jẹ́ èèyàn.
Okay, for your service, okay.
Yes, sir.
In that way, okay, wọ́n tún máa ṣẹlẹ̀. Jẹ́ kí mi gba nọ́mbà yẹn.
Okay, sir.
Understand more go to better.
Okay.
Okay.
Thank you, sir.
You're welcome. Jọ, kí ni kí n fi store ẹ̀ sí?
Tọ́pẹ́.
Tọ́pẹ́, okay.
Yeah.
Okay. Excuse me.
All right.
Hello? Eh? Finish up. Okay. Right away. It's all right. It's all right. Oh, okay. Mama,
All right.
Mama.
Ṣẹ́rí, Mr. Olú, mo fẹ́ kẹ́ take things easy. Yeah? Mo kàn dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé àwa a máa ń gbìyànjú ni. Ọlọ́run gangan ló ń ṣe healing. We've tried our best. But at the end of the day, wọ́n give up. But ẹ kàn calm down. Ẹ gbà pé Ọlọ́run ọba mi.
Adéjọkẹ́ ṣe kí ni? Yé!
No, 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 ẹ ṣe
Ah, dókítà, mo ti dáràn. Mo ti dáràn. Ah, mo ti ṣẹ̀.
Ọlọ́run ẹ ṣe.
Mo ti ṣẹ̀ àti nínú ìjẹsẹ̀ àti díẹ̀. Ah, ó ṣe kí ni? Ah, mi ìlérí ìdájọ́ bí ẹ̀ṣẹ̀.